Ṣe rí ibi táwọn kan ti lọ ń tò sí cinemas wípé àwọn fẹ́ gbé movie jáde. Ìtẹ̀lẹ̀ ti hack algorithm YouTube pẹ̀lú Kọ́lé Oṣó. Ta ló ti wo Kọ́lé Oṣó? Mi ìrírú ẹ̀ rí. Kéèyàn ṣe movie kó wá pè é ní episode 1, 2, 3, 4, 5, 6, 7, àwọn èèyàn dẹ̀ yìí ń wò ó lọ. Ó remind me of ayé ìgbà yẹn tá a máa ń wo eré àwọn, kí lorúkọ gbogbo àwọn eré àwọn bàbá Abìjà nǹkan nǹkan Oyíbóyí ẹ́, a máa wà so eager láti mọ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́sẹ̀ẹ̀sẹ̀. But to be honest with him, kò ń ṣe ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ló ń gbé jáde o, bóyá, but I think every two two weeks. But the crazy part is that for each episode tó ń gbé jáde, ó over one hour. So tá a bá ní parọ́, àfi ká sọ pé part one, part two, part three, part four, part, do you get? Meanwhile, kò tí ì tán o, kò tí ì tán, and people are eagerly watching. In fact, tẹ́ bá wo Kọ́lé Oṣó yẹn láti ìgbà tí Ìtẹ̀lẹ́ ti bẹ̀rẹ̀ sí ní máa upload ẹ̀ ní, I think about 5 months ago, ẹ máa realize wípé kò sí kankan nú ẹ̀ tó ní less than 5 million views. And you know how YouTube is now, especially for àwọn tó bá ń ṣeré Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó máa get 2 million, 3 million gan, inú wọn máa dùn. Kéèyàn kan wá ṣe movie ẹyọ kan tó wà interrelated, kó wá máa get 7.2, kó wá máa get six point kìíní kan million just within a couple of weeks síra wọn. Eh? In fact, episode 7 yìí, nígbà tí Ìtẹ̀lẹ̀ gbé jáde, within a day ó ní over 4.4 million views. Máa wò pé, ah ah, kí ló ń ṣẹlẹ̀? Mo bá lọ síbẹ̀ pé kí n lọ wo Kọ́lé Oṣó. To be honest with you, mo like Yorùbá movie, but tó bá ti ń di episode kìíní kan kìíní kan kìíní kan yẹn, ó máa ń sú mi. Mo wá wò ó báyìí, mo wá ń ibi tí mo ti ń rò pé kí ló ń ṣẹlẹ̀ gangan, bí mo ṣe rí post kan nìyẹn. Ibi ọ̀rọ̀ tí mò ń lọ nìyẹn. Lórí Instagram, lórí péjì yẹn, àwọn yẹn wá sọ wípé Ìtẹ̀lẹ̀ ó make 428 million lórí episode 7 yẹn nìkan. Ah, pé Ìtẹ̀lẹ̀ ló kọ post yẹn pé. Of course, I knew that that was a joke, because Ìtẹ̀lẹ̀ later went under the comment section of the blog láti debunk ẹ̀ wípé it's a lie o, irọ́ ni o. Èmi náà mọ̀ pé ó wà impossible, but I just want to say that, ṣẹ́rí, nígbà míì yẹn, Ọlọ́run ló máa ń gbéyàn sókè. Ìtẹ̀lẹ̀ the icon, láti ìgbà tèmi mọ̀ ọ́, for a long time, this guy was just one of those people tọkọ̀ máa wọ́n máa á mọ̀ ọ́, but wọ́n kàn máa ń lò sí eré bíi ṣé supporting character ni, bíi pé kó ṣolè, kó ṣe kinní, and ẹ dẹ̀ mọ̀ pé gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò kí ń ṣe kò ń ṣe major role. But ó dàbí pé year 2021 àbí 2022, ojú kan ṣí sọ́dọ̀ ẹ̀ ni àwọn èèyàn kàn mí mọ̀ bóyá tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ò rí pé fine boy ni o, lọ́ọ́ ṣe máa ń làwọn ẹlòmíì o. Wọ́n kàn bí 2021, bí 2022 ṣá, ojú kan ṣí sọ́dọ̀ ẹ̀ ni àwọn kan wò pé fine boy ni bọ̀bọ́ yìí náà. Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní máa lò ó ṣeré nìyẹn. Gbogbo àwọn role tó máa ń fún àwọn bí àwọn Fẹ́mi Adébáyọ̀, Lateef Adédìméjì, nǹkan ọ̀kọ̀ bẹ́ẹ̀ yẹn, ṣe máa àwọn fine boy role yẹn, wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní máa lò ó sí ni. Ó wá di wípé ojú Ìtẹ̀lẹ̀ wà everywhere, and you know he was doing good. So at one point, of course, òun náà dẹni tó lọ ń ṣe eré sinimá. In all honesty, eré ẹ̀ ò kí n fi bẹ́ẹ̀ ṣe dáadáa ní sinimá, bọ̀ kò jẹ́ gbèsè lórí ẹ̀. Bọ̀ ó dàbí pé ọdún yìí, mi mọ nǹkan tó prompt máa yẹn bó ṣe decide láti lọ ṣe Kọ́lé Oṣó yẹn nìyẹn. Sórí tó ṣe episode 1 yẹn báyìí, àwọn aráyé gbà á. And don't get it wrong o, ṣe rí Kọ́lé Oṣó yẹn gangan gangan ni àwọn èèyàn like, because mo rí i pé in between period tí Ìtẹ̀lẹ́ bẹ̀rẹ̀ sí ni máa upload Kọ́lé Oṣó sórí YouTube channel ẹ̀, ó upload movie míì náà, but movie yẹn kò ṣe dáadáa bíi Kọ́lé Oṣó, you understand? So ṣẹ́rí, nígbà míì ẹ̀ tí tó bá sọ pé apẹ́ kó tó jẹun kò ní jẹ́ bàjẹ́, mo mọ̀ pé tó bá máa wo journey Ìtẹ̀lẹ̀ yẹn náà nínú Yorùbá movie industry yẹn, òun náà á ti lò ju 20 years lọ. This is the truth. Òun náà á ti lò ju 20 years lọ, bóyá wá wò, Ọlọ́run wá ń gbéga. And you know what the thing is, that yìí tọ́lọ́run ṣe fún sìn is kind of silent.
Because ojú ò sí lára ẹ̀, orí YouTube ni. Tó bá jẹ́ pé cinema ni ẹ́, àwọn èèyàn tó sọ, "Ah, ó ti make oye báyìí, ó ti make oye báyìí." Meanwhile, cinema tí gbogbo wọn rush lọ yẹn, wàhálà cinema pọ̀. Apart from pé kò ń ṣe gbogbo owó tó bá make ní cinema ló jẹ́ titi ẹ. Ẹ̀yin náà mọ̀ náà, ó ní iye percentage táwọn cinema owners máa gbà, oye tí wọ́n gan máa fi ṣe bíi marketing àti gbogbo àwọn promotions yẹn ń kọ́ ẹ́. Ó tún ní èyí tó yẹ pé èèyàn tún bí ìgbà míì báyìí, bí ìgbà tí èèyàn tún máa bẹ àwọn èèyàn ni pé, "Ẹ lọ bá ń wo movie o, ẹ lọ bá ń wo movie o," torí tó bá ti wò ó, olúwa ẹ máa jẹ gbèsè ni. But ẹ wo orú YouTube yẹn sìn, tí mo bá ní exaggerate pẹ̀lú àwọn views Ìtẹ̀lẹ̀ tí mò ń rí yìí, bọ̀bọ́ yìí ó ti hit algorithm, ó ti hit owó, ó ti máa make jù nínú gbogbo episode 1 to 7 yẹn, ó ti máa make ju 100 million lọ, no cap. Because èmi gan tí mo jẹ́ ordinary YouTuber, let me tell you something, lórí page mi yìí, even though mo ti delete àwọn old videos mi, ọjọ́ kan mo ń wo àwọn views mi, mo wá ah, pẹ̀lú short, pẹ̀lú àwọn just regular video báyìí tí mo máa ń upload, pé within between 2023 March tí mo bẹ̀rẹ̀ channel yìí àti November 2024, mo ti ní 4.5 million views and over. And let me shock you, ní orí 4.5 million views yẹn, mo make over $6,000. So meanwhile, ẹ dẹ̀ mọ̀ pé gbogbo àwọn videos tèmi, short short videos ni. Mi tiẹ̀ wá make owó lórí short, àwọn normal short yẹn, you understand, just regular YouTube video yìí tó máa ń jẹ́ 10 minutes, 20 minutes, 20 minutes. Ẹ wá imagine àwọn tó jẹ́ pé movie ni wọ́n upload, oye tí wọ́n máa make, Iye tí wọ́n máa make. Èmi, so basically that tá bá tiẹ̀ sọ pé èèyàn get 5 million views gan, Ìtẹ̀mí ní pé mo make $6,000 yẹn lórí about 4.5 million views yẹn, àwọn tó ń ṣe movie kò ṣe kọ́ máa make $10,000 àbí ju bẹ́ẹ̀ lọ lórí 5 million view. So tí èèyàn bá dẹ̀ ti ṣe, in fact, ó máa ju $10,000 lọ, no cap. Of course, mo mọ̀ pé anything tó bá ní í ṣe pẹ̀lú YouTube, kò ń ṣe pé bóyá views ló ń fúnyàn lówó náà, you understand? Lórí ẹ̀ mo ṣe máa ń sọ, ẹ jọ̀ọ́, tẹ́ bá wo movie wa àbí tẹ́ bá wo fídíò wa, ẹ bá wa máa wo advert, ẹ má kàn máa skip advert, so that you know ẹni tó ń ṣe á lè make owó nídìí ẹ̀. But àwọn people yẹn, owó tó ń make lórí YouTube, tó yẹ máa ṣe rí pé àwọn kan wà, especially àwọn tó wà ní English kíní yẹn, sector of the industry yẹn, wọn àwọn kan wà, wọn bá wọn du cinema. Àwọn bí Ruth Kadiri sí, kò sí nǹkan tó fẹ́ lọ ṣe ní cinema. Ọ̀sẹ̀ oṣooṣù ló máa ń gbére jáde, bó dẹ̀jọ́ sẹ̀sẹ̀ gbogbo eré ẹ̀, ó máa dẹ̀ ní at least 2 million views lórí ẹyọ kan. Ọmọ ní òbólì náà, ọdún yẹn náà máa ń fẹ́ gbé movie jáde o, but yíẹ̀ yìí, kéèyàn ṣe movie, kí movie ẹyọ kan ẹ̀ kó ní 25 million views, ó máa dúró owó tó máa rí ń bẹ̀. Imagine àdúró owó tó máa rí ń bẹ̀. O ò dẹ̀ ní ṣe wàhálà. First of all, tó bá ṣe movie tó gbé sórí YouTube, owó tó máa fi shoot ẹ̀ kò ní pọ̀ tó owó tó máa fi shoot cinema movies, because àwọn cinema movies yẹn, ṣe mọ̀ pé 3D ni, so special cameras ni wọ́n máa fi ń shoot àwọn movies yẹn. Then even gan, owó tó máa fi ṣe promotions tó pọ̀, o nídìí, o kàn nídìí Instagram page ẹ. Of course, ìwọ náà lè shoot àwọn small small videos, clips, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, because mo mọ̀ pé Ìtẹ̀lẹ̀ CD máa ń bá ṣe promotion, but most times àwọn colleagues wọn ní industry, wọ́n kàn máa bá gbé sí story, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, you understand? Àwọn èèyàn dẹ̀ máa wò ó. But ẹ mọ̀ pé nǹkan nípa YouTube ni pé sometimes gan, ẹni tí ò ní subscriber rárá, o lè post fídíò ẹyọ kan, kó jẹ́ pé fídíò yẹn ló máa go viral. So bí kinní yẹn dẹ̀ ṣe ń work ni wípé tó o bá upload nǹkan, táwọn èèyàn bá like ẹ̀, tó wò ó, tó wò ó dáadáa, pé à àwọn eléyìí á show ẹ̀ sí fún bóyá the first 10 people, Ah, àwọn èèyàn wọ́n like ẹ̀, whether wọ́n like ẹ̀, wọ́n click like or not, àbí wọ́n subscribe or not, as long as tí wọ́n bá ti like ẹ̀, ó máa fún algorithm yẹn, because algorithm yẹn ṣe mọ̀ pé it's kind of automatic. Báwo lọ ṣe ń sọ, bí robot ni. Ó máa kó kí àwọn èèyàn like ẹ̀, á wá show ẹ̀ fún àwọn ẹlòmíì. Ṣé tó bá tún wá lọ lucky pé the second set of people tó tún show ẹ̀ fún wọ́n like ẹ̀, bó ṣe máa máa lọ nìyẹn, bó ṣe máa máa lọ nìyẹn. So gbogbo àwọn tó ti wo Kọ́lé Oṣó part one yẹn tẹ́lẹ̀, bí episode one dẹ̀ ni, nígbà tí wọ́n ti like ẹ̀, automatically tí part two bá jáde, YouTube máa show wọn. Tó tún like part two, YouTube, ah, a ní ó ní ìkan nínú part whatever yẹn, bí a ṣe part three ní tó yẹ pé 9.2 million views ni. So it's crazy how bí èèyàn ṣe máa ń di star nìyẹn. Ṣé mọ̀ pé ẹlòmíì náà ṣe rí, torí ẹ̀ ló ṣe jẹ́ pé ṣe rí nígbà míì ẹlòmíì máa sọ wípé ah, nǹkan tíyàn pé nǹkan tó bá ẹlòmíì máa ń fẹ́ nǹkan, báwo ni mo ṣe fẹ́ sọ náà, ẹlòmíì máa ń fẹ́ kí nǹkan easy fóun. And yes, lóòótọ́ lóòótọ́ gbogbo wa náà la fẹ́ kí nǹkan easy, but sometimes àsìkò ní gbogbo nǹkan. Ẹ ṣe rí ẹlòmíì ẹ ó lè ní talent, kó wáyé pé bóyá wà talented tó yẹn, nǹkan ò dẹ̀ ní easy fún un. Ó lè jẹ́ actor, ó mọ̀ act, kò ń ṣèwọ nìkan ló mọ̀ act. Even nǹkan bóyá school tó lọ gan, bóyá ìwọ o jẹ́ one of the best students níbẹ̀, òun so òun act dáadáa, but bó ṣe act dáadáa yẹn, àwọn casting directors wọ́n lè má rí ẹ bí ẹni tó mọ̀ act, or wọ́n mọ̀ pé o mọ̀ act, but for some reason ojú ò kàn lọ sọ́dọ̀ ẹ̀, or kó jẹ́ pé àwọn fans wọn ò really gba tiẹ̀, àwọn fans ò dẹ̀ gba tiẹ̀ based on pé irú role tí wọ́n ń fún ẹ. But o lè wá wà ń bẹ̀ o, kó máa struggle, kó máa struggle o, ó ti wà ń bẹ̀ 5 years, 10 years, ó lè jẹ́ after 15 years, movie kan ló kàn máa ṣe. Ó lè jẹ́ ìwọ ló máa produce ẹ̀, ó lè jẹ́ lómi ló máa produce ẹ̀, orúkọ yẹn á kàn tàn ká ni. Ìyẹn ló máa sọ pé à movie yẹn ló make èèyàn popular. Torí ẹ̀ lẹ ṣe máa gbẹ́ lómi tó máa sọ pé àmú ti wà nínú industry tipẹ́ o, but movie báyìí báyìí ló make me popular. But àwọn ẹlòmíì wà, from the first role tí wọ́n bá ṣe báyìí làwọn èèyàn ti máa like wọn. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ YouTube wa yìí náà ni. Ẹlòmíì ó máa wà lórí YouTube, ó máa ní pé ah, ọdún kan lòun ti ń upload. Ẹ mọ̀ pé tíyàn bá fẹ́ get monetization YouTube, ó need 1,000 subscribers àti 4,000 watch hour, right? Ẹlòmíì, ọjọ́ tó bá upload first video ẹ̀, ó máa get at 4,000 watch hour, ó máa get 1,000 subscribers. Ọjọ́ yẹn gangan, it takes only one day tó máa fi get ẹ̀. Hmm? Ó lè jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lásán náà ni o, ó lè jẹ́ ẹni tó ṣe movie kìíní, producer movie náà ni o. But ẹlòmíì wà tó jẹ́ wípé sọ̀rọ̀sọ̀rọ̀ ni, movie producer ni, ó máa máa struggle. Tó dẹ̀ ṣe máa rí pé most of àwọn tó ń ṣe movie yìí, most of them wọ́n ní confidence láti bẹ̀rẹ̀ láti dá YouTube channel títí wọn sílẹ̀. Torí ẹ̀ lọ ṣe máa lọ ń tò sọ́ndà àwọn tá a ṣe lè pè ní bíi movie marketers, but orí YouTube ni wọ́n wà ń sìn. You understand? Mi fẹ́ dárúkọ. So àwọn yẹn máa gbé movie wọn jáde, so ó máa ní iye percentage táwọn yẹn máa gbà nínú ẹ̀. But irú àwọn ìtẹ̀lẹ̀ yẹn ń sìn, kò sẹ́ni tó fẹ́ gbowó nínú ẹ̀, àfi tó bá yẹ pé bóyá tó bá yá owó ṣá o fi ṣàwọn fi ṣe movie ẹ̀ ṣá. Hmm? In fact gan, táwọn èèyàn bá tún wá rí wípé movie yẹn ń ṣe dáadáa, chances wà wípé àwọn kan tún máa wá sponsor ẹ̀. Ẹ máa wo bírú Ọmọ ní Òbólì ń sìn, nígbà tó kọ́kọ́ ṣe part one, kìtẹ̀ lórúkọ eré yẹn náà, ẹ jẹ́ kí n wò eré yẹn, I think Love in Every Word. Nígbà tó kọ́kọ́ ṣe part one eré yẹn báyìí, part one yẹn ó go viral. Everybody started talking about Achalugo and Odogwu. Ìgbà tó máa ṣe part two ẹ̀ báyìí, a lot of àwọn companies ni wọ́n sponsor ẹ̀, tẹ́ bá wò. So which means that owó tó máa rí ń bẹ̀ gan, apart from owó tó máa rí ní YouTube, ó lè jẹ́ pé owó ẹ̀ gan kọ́ ló tún fi ṣe, torí àwọn àìmọye àwọn companies wọ́n máa gbówó lẹ̀ tó fi shoot ẹ̀.
Meanwhile, ó lè jẹ́ pé gbogbo owó tó gbélẹ̀ gan kọ́ ló máa lò láti fi shoot ẹ̀. So béèyàn ṣe máa ń break algorithm nìyẹn. Funny thing ni pé eré kan lè máa ṣe dáadáa, kó tún gbére míì sí YouTube yẹn, kí yẹn má ṣe dáadáa. Even gan àwa tá èmi tí mò ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn náà, bó ṣe rí náà nìyẹn. Ìgbà míì o lè rí fídíò tó máa wọ 30,000. Bí mo ṣe bẹ̀rẹ̀ YouTube mi padà yìí, because this particular channel, mi upload sórí ẹ̀ láti bí November last year. Mo wá bẹ̀rẹ̀ sí ní upload sí orí ẹ̀ again ní ó dà pé last week nínú October this year. Ṣùgbọ́n fídíò mi ẹyọ kan ló ti over 30,000 views. Àwọn tó kù, mo ní ìtó jẹ́ 14,000 views, you understand? Mo ní àwọn tó pé 1,000. So báyé ṣe rí nìyẹn. All I am trying to say is that you should not give up. Hmm? As long as tó bá yẹ pé bóyá talent yẹn ló ní tó fẹ́ ṣe, ó kàn jẹ́ pé during that waiting period, it can be trying, it can be difficult for you to keep holding on, but keep doing it. Tó bá ti jẹ́ ọ̀nà ẹ̀ ni, wàá make owó ń bẹ̀. Mi ì sọ wípé everybody ló máa jọ dọ́gba o. Ṣe rí success oníkálukú oríṣiríṣi ni. Hmm? Because let me tell you, àwọn tó ń ṣe movie yẹn, a lè sọ wípé presently, ẹ jẹ́ n sọ for example, nínú sinimá, a lè sọ wípé Fúnkẹ́ Akíndélé is the most successful. She's the box office queen in the whole of Africa. Because ó make ó ti hit over 1 billion, right? I think the last one tó ṣe yẹn, she made 1.8 billion, right? And ìgbà tó gbé movie yẹn gan lọ sí UK, ó make over $100,000. That's a lot of money, right? Ṣùgbọ́n bó ṣe wà successful tó, it is impossible for you to say that Tóyìn Abraham wà successful. Ṣé you understand? Because Tóyìn Abraham is equally doing well. Báyé ṣe rí nìyẹn. Now, mi ì lè sọ ò bóyá next movie tó máa ṣe yìí o, movie Fúnkẹ́ Akíndélé ó sì máa ṣe dáadáa bó ṣe ṣe dáadáa last year o or not o. Mi dẹ̀ lè sọ bóyá movie Tóyìn Abraham, because last one tó ṣe, ó make over 500 million. Kò ń ṣe Ìyálóde o. Ìyálóde was not in the cinema for long. Ìyálóde yẹn kọ̀ wá ní cinema bóyá like 3 weeks or something. I think that was deliberate ṣá. Yeah. Now, but eléyìí tó fẹ́ gbé jáde ní December yẹn, movie yẹn, mi ì mọ how well ni movie yẹn máa ṣe o, but at the end of the day, tóníkálukú bá ti ń ṣe dáadáa, nǹkan tó jù nìyẹn. Ṣáà don't give up. I mean, má joyè àwọn tó jẹ́ pé wọ́n máa wo aago aláago ṣiṣẹ́ díẹ̀ tí wọn kò kí ń tó wọn. Ah, èmi make 500 million naira, ẹni yìí make over 2 billion, kó wá máa jẹ́ lọ́sẹ̀. Má ṣe yẹn. Nǹkan tó máa wò ní wípé 500 million mi tí mo make yẹn, mi ì ṣáà jẹ gbèsè ńbẹ̀, mo jèrè ni. You understand? You are still doing well. Torí at the end of the day, ṣe rí gbogbo nǹkan stage by stage ni. Nígbà kan, AY, movie AY ló kọ́kọ́ make bí i 300 million ní Nàìjíríà. AY ò tiẹ̀ kí ń ṣe actor bẹ́yẹn bẹ́yẹn, kò dàbí gbogbo àwọn Fúnkẹ́ Akíndélé, Tóyìn Abraham kọ̀ọ̀kan tó jìyà movie industry. Opportunity tó kọ̀ lò ní pé ìgbà tí sinimá jáde, ṣe mọ̀ pé ó popular as a comedian, ó ṣe movie, ó dẹ̀ feature àwọn stars. Before you know it, ṣe mọ̀ pé gbogbo ìgbà yẹn gan, movie ò tí, ah, Nigerian movie ò tí ì really sin cinema ṣẹ̀ṣẹ̀ ń develop ni. Ó make owó yẹn, ah, AY kíní kan kíní kan, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa gbé orúkọ ẹ̀ kiri. Nígbà tó yá, Wedding Party jáde, Wedding Party one, ó dà pé 400 and something ni. Ah, movie yẹn ṣe kíní kan, ah, àwọn eléyìí ní kíní kan kíní kan. Nígbà tó yá, Fúnkẹ́ Akíndélé kàn ṣe movie ni, ó make over 600. Ó ṣe next one, over 600. Ó ṣe third one. I think the fourth one tí Fúnkẹ́ Akíndélé ṣe, the fourth kíní ẹ̀ ní cinema, fourth outing ẹ̀ ní cinema ló make over 1 billion yẹn ní, I think that was in 2023, right? So stage by stage ni.
Ìgbà kan AY, ìgbà kan àwọn Kẹ́mi Adétìbá àti, ó dà pé Mo Abudu, ó dà pé àwọn jọ produce. No, Kẹ́mi Adétìbá ló direct. Ta ló ṣe Wedding Party náà? Ó dà pé Mo Abudu ló produce it. I'm not too sure, so squash that. Àwọn tó ṣá produce Wedding Party ṣá. Nísì Fúnkẹ́ Akíndélé ni. Ó lè dọ̀la, ó lè jẹ́ Tóyìn Abraham, ó tẹ̀lé má jẹ́ Tóyìn Abraham, ó lè jẹ́ Wùnmí Toríọlá ni, ó lè má jẹ́ Wùnmí Toríọlá, ó lè jẹ́ Fẹ́mi Adébáyọ̀ ló máa gbé tiẹ̀ wá, ó lè jẹ́ Múyìwá Adémọ́lá, Uncle Múyìwá ẹ̀mọ̀ káwọn náà try this time around, ó lè jẹ́ àwọn ló máa gbé tiwọn wá, Tó máa hit, tó yẹ pé títí wọ́n máa wá over 2 billion, tó máa cross figure Fúnkẹ́ Akíndélé. You understand? So anybody ni ó lè jẹ́ pé for the next 10 years, Fúnkẹ́ Akíndélé ló máa yìí wá spot yẹn. Báyé ṣe rí òun nìyẹn. But tó o bá ti jẹ gbèsè, tó yẹ pé òun make owó ẹ̀, ó ṣe kínní, ṣé bí ara ẹ̀ náà ni nà òyìnbó tó classify olówó sí different category, ṣe rò pórí wọn ò pé ni? Ẹ máa gbọ́ upper upper class, upper middle class, upper lower class. Ibẹ̀ náà láti ní middle upper class àbí middle middle class, middle lower class, àbí ibẹ̀ náà láti ní lower upper, lower middle àti lower lower. Ọlọ́run ní ṣe wá ní lower lower, because the poorest of the poor nìyẹn, as poor as a church rat. So basically what I'm trying to say is contentment. Whatever your hand finds to do, tó dẹ̀ jẹ́ pé ó wà legal, do it and do it well, eh? And tó bá tó àsìkò, Ọlọ́run fúnra ẹ̀ ló máa fà ẹ́ sókè. Àwọn ẹlòmíì lọ máa ń tẹ lábẹ́ o, wọ́n máa lọ ń tẹ lábẹ́ o. Kì í má parọ́, àwọn ẹlòmíì máa lọ ń tẹ lábẹ́. Wọ́n máa kò sí nǹkan tí wọ́n lè ṣe, wọ́n á ṣoògùn, wọ́n á lọ oríṣiríṣi, wọ́n á ṣiṣẹ́ oríṣiríṣi. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò ń lòdì sí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. You know why? Máa ń sọ pé tó o bá ti ṣe ìpalára fún ẹnì kejì ẹ lálàáfíà, pé o fẹ́ ṣe nǹkan pé káwọn aráyé lè máa fẹ́ràn ẹ, kọ́ lè máa wo eré ẹ, kọ́ lè máa ṣe kinní kan bọ́n, kó ṣe pé kó sọ pé kó pa ẹnì kejì yẹn, you understand? Àbí kẹ́nì kejì yẹn kó gbá ìsàn lé lọ́wọ́ so that ìwọ làwọn èèyàn máa wá máa bá. But tó bá yẹ pé bóyá just ájò kí tiẹ̀ lè dà sí, èmi ò mi ò mi ò lòdì sí, as long as tó bá ní ṣe ìpalára fún ẹnì kejì, you understand? Ah, but ẹ jẹ́ kí n rest ní bíbá iná lórí ọ̀rọ̀. I still have so much to say, because I was just thinking about it pé, ah, bọ̀bọ́ yìí ó ti hack algorithm o. Èmi náà ń gbàdúrà pé ọjọ́ kan ọjọ́ kan èmi náà máa hack algorithm lórí YouTube yìí, because owó tí àwọn kan make lọ́jọ́ ní oṣù kan bíi $6,000 yẹn lèmi fi ọdún kan make yẹn. Ṣùgbọ́n mo dúpẹ́, because àwọn kan wà lórí YouTube tó yẹ pé àwọn kan wà lórí YouTube tó jẹ́ pé àtìgbà tó ti wà ń bẹ̀ ẹ̀, wọn ò lè boast of $2,000. So frustration ló mú wọn decide pé àwọn ò ṣe mọ́. Bẹ́ẹ̀ làwọn kan ti kọ́lé, lọ́n ti ra mọ́tò nídìí YouTube yìí náà, you understand? Anyway, ladies and gentlemen, màá rí yín nígbà mìíràn. Ó dàbọ̀.